الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي، وأن أعمل صالحا ترضاه، وأصلح لي في ذريتي، إني تبت إليك وإني من المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run àti àlékún àánú rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi ajma'in. Lẹ́yìn bẹ́ẹ̀, a tún kí gbogbo wa kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa Ahkamu Siyami Ramadan, léyìí tí a dúró níbi ọ̀rọ̀ nípa Zakatul Fitr, léyìí tó ṣe wípé èyí tí a mọ̀ wá tẹ̀síwájú nípa rẹ̀ nínú ọ̀rọ̀ ní ìsìn, òun náà ni ọ̀rọ̀ nípa Eid. Lẹ́yìn gbogbo ohun tó ti rí kọjá tá a ti sọ, tá a sì mọ̀ wípé tá a bá ń gbààwẹ̀ Ramadan, nígbà tí àwẹ̀ náà bá parí, in tó tún tẹ̀lé òun náà ni Eid, ọdún tí a máa pè ní ọdún ìtúnú àwẹ̀ tàbí tá a máa pè ní ọdún kékeré. Ẹ̀rí ọdún ìtúnú àwẹ̀ yìí, òun náà ó ní àwọn àdájọ́ ṣẹ̀ríà tó rọ̀ mọ́. Àkọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ ká mọ̀ ń bẹ̀, òun náà ni wípé àwa mùsùlùmí, àwọn ọdún tí ń bẹ fún wa tó jọ́dún ti ṣẹ̀ríà, òun náà ni ọdún ìtúnú àwẹ̀ àti ọdún iléyá. Yàtọ̀ sí méjèèjì, èyí tó tún kún nínú ọdún, òun náà ni Eidul Usbu, tá a mọ̀ sí ọjọ́ Jímọ̀, tá a máa dà pé ọdún àárín ọ̀sẹ̀ nu. Ẹ wá rí ọdún èyí tó jẹ́ ti ìtúnú àwẹ̀ yìí, òun náà ni ọdún èyí tí àwa mùsùlùmí máa ṣe níjọ́ kejì ìjọ́ táwẹ̀ bá parí. Tá a bá pé àwẹ̀ parí lónìí, tá a rí oṣù Shawwal, yíyọ oṣù Shawwal yìí tí ń túmọ̀ sí wípé oṣù Ramadan ti parí, òní ń tọ́ka sí fún wa wípé àkọ́kọ́ ọjọ́ nínú ọjọ́ Shawwal, òun náà ni ọjọ́ ọdún ìtúnú àwẹ̀. Nínú àwọn àdájọ́ ṣẹ̀ríà tó wá rọ̀ mọ́ ọdún ìtúnú àwẹ̀ yìí, òun ni wípé lákọ̀ọ́kọ́ tá a bá ti lè rí oṣù Shawwal yìí, lẹ́yìn tí ń tọ́ka sí fún wa wípé ọdún ìtúnú àwẹ̀ ti wọlé, nínú tá a kọ́kọ́ fẹ́ ń bẹ̀, ó ní al-ikthar mina tekbir. A fẹ́ ká máa gbé Ọlọ́run ọba tóbi lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú wípé ká máa sọ wípé Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Ìmáa ṣe Allahu akbar yìí nítumọ̀ rẹ̀ Allahu akbar, Ọlọ́run ọba tóbi, Allahu akbar, Ọlọ́run ọba lọ́ba tó tóbi jùlọ, la ilaha illallahu, Allahu akbar, kò sí ọba kan àyàfi Ọlọ́run ọba, Ọlọ́run ọba náà sì lọ́ba tó tóbi jùlọ. Walillahi alhamd, tí Ọlọ́run ọba yìí tí ẹ̀ ní ọpẹ́ ṣe, tí ẹ̀ ní ẹ̀yìn ṣe, Ọlọ́run ọba náà lọ́ba tó sì lẹ́tọ̀ sí gbogbo ẹ̀. Èyí ni ìtumọ̀ tẹkbírù yìí. Sífà rẹ̀ òun sì ní sífà tá a wí fún wa yìí, tá a máa wí pé Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. A tún wá lè wí lórí àwọn sífà míì náà, al-amru fi ìsà ìta sáfẹ́ ń bẹ̀, òun náà ni wípé ká máa ṣe ìgbé tóbi fún Ọlọ́run, ká sì máa fi ẹ̀yìn fún, ká máa dúpẹ́ fún látara wípé a parí Ramadan nírọ̀rùn. Ọlọ́run sì tún wá jẹ́ kí ọdún ìtúnú ààwẹ̀, àsìkò oṣù ọdún náà, Ọlọ́run jẹ́ kí ó ṣojú ẹ̀mí wa. Èyí là ń dúpẹ́ fún, là ń gbọ́ Ọlọ́run ọba tó tóbi fún. Èyí Ó ní sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó rinlẹ̀ nípa ọdún ìtúnú ààwẹ̀, léyìí tó sì ṣe pé tá a bá ti gbọ́ tán ti bẹ̀rẹ̀ sí ní ṣe kábàrà yìí, ń ti ń fi rinlẹ̀ fún ẹ pé Ramadan ti parí nu. Àsìkò tá a máa wá ṣe kábàrà yìí, òun náà ni ó bẹ̀rẹ̀ láti gurubu shams, nígbà tí oòrùn bá wọ̀, akhiru yawmi min Ramadan, ní òpin ọjọ́ Ramadan. Kápò níláwẹ̀ bá pé 29, tá a ti gba àwẹ̀ náà, tá a ti wá ṣínu ní magiribi, tá a ti ṣínu lónìí, tá a ti wá rí i pé oṣù ti yọ, tàbí ńgbà táwẹ̀ bá pé 30, tó bá yẹ pé jọ́ta oṣù náà ó bá pé 30, tá a gba 30 àwẹ̀, lọ́kùngbà tí a bá ti lè ṣínu ọjọ́ náà láti fẹ́ ká bẹ̀rẹ̀ tẹ̀kbírì yìí. Tẹ̀kbírì yìí wá ní ìdájọ́ rẹ̀ súnà ní nínú ṣẹ̀ríà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, sífà tí a fẹ́ ká fi gbà máa ṣe, òun náà ní sífà táwí ni. Tẹ̀kbírì yìí wá ní tẹ̀kbírù mutlaq ni. Níta gbàlérò pé pẹ̀lú tẹ̀kbírù mutlaq ni ó ní pé kò wá muqayyad, àlọ́pọ̀ mọ́ ìrun kankan, gẹ́gẹ́ bí àwọn tẹ̀kbíràtì tó wà fún ti ọdún ìtúnú àwẹ̀, ọdún iléyá, asif, gẹ́gẹ́ bí àwọn tẹ̀kbíràtì kata ló wà fún ti ọdún iléyá, tá a máa rí muqayyad, a máa rí tẹ̀kbírù mutlaq. Àmọ́ tẹ́lẹ̀ tó jẹ́ ti ìtúnú àwẹ̀ yìí, tẹ̀kbírù náà mutlaq ni, gairu muta'alliq bí ayyati salati mina salawati al-khamsa, bal kò ní ìsopọ̀ mọ́ ìrun kankan nínú àwọn ìrun ọ̀ranyàn yẹn, bí kò sí pé látìgbà tí òòrùn bá ti lè wọ̀ níjọ́ tí àwẹ̀ bá pé 29, tá àwẹ̀ ti parí, tàbí 30 ọjọ́ àwẹ̀, láti fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe tẹ̀kbír náà lórí sífà tí a ti rí pé tá a sọ sẹ́yìn yẹn, tá a sì tún ṣàlàyé fún wa wípé a tún lè lo àwọn sífà míì lókùgbà tó bá ti lè jẹ́ pé gbogbo ìtumọ̀ tí mú wá ń bẹ̀ òun náà ni ìgbé Ọlọ́run ọba tóbi àti ìṣe ọpẹ́ fún un. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àdájọ́ tó rọ̀ mọ́ ọdún ìtúnú àwẹ̀, òun náà ni hurmatu sawmi fihi. Àfẹ́ kéèyàn ó gbààwẹ̀ lọ́jọ́ ọdún, àì máa gbààwẹ̀ lọ́jọ́ ọdún, torí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fi bẹ́ẹ̀ rinlẹ̀ fún wa nínú súnà rẹ̀. Àrígbà wá nínú ọ̀rọ̀ Umar radiyallahu anhu annahu salla qabla al-khutbah. Sayyidina Umar radiyallahu anhu nígbà ọdún túnú àwẹ̀, nígbà khilafa rẹ̀, ó kírun fáwọn èèyàn síwájú kó tó di pé khutuba, bìmánà yí pé ọdún túnú àwẹ̀ àákírun ná, ńgbà bá kírun tán, thumma khataba an-nas, lẹ́yìn ìgbà náà láwàá ṣe khutuba, ìrun làátì síwájú before khutuba fún ti ìrun ìdì yàtọ̀ sí ti ìrun jimá. Faqala ya ayyuha an-nas, Umar ni wọ́n sọ fáwọn èèyàn báyìí pé mo pè ẹ̀yin ènìyàn, inna Rasulallahi sallallahu alayhi wa sallam qad nahakum an siyami hadhaini al-eidain. Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún yín níbi ìmá gbààwẹ̀ ní àwọn ọjọ́ ọdún méjèèjì, ọjọ́ ọdún ìtúnú àwẹ̀ àti ọjọ́ ọdún léyà, àìgbààwẹ̀ níjọ́ ọdún. Amma ahaduhuma, ẹ̀rí kìíní nínú àwọn ọdún méjèèjì, fayawmu fitrikum min siyamikum, òun náà ni ọjọ́ tẹ́ ẹ bá ń túnu níbi àwẹ̀ yín. Wa ammal akhar, ọjọ́ ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ kẹ́ ẹ gbà àwẹ̀ ń bẹ̀, òun náà ni fayawmu ta'kuluna nusukakum, ọjọ́ tẹ́ ẹ bá ń jẹ àwọn ẹran ọdún iléyá yín. Eléyìí àfẹ́kágbàwẹ̀ níjọ́ ọdún ìtúnu àwẹ̀. Nínú àwọn àdájọ́ tó rọ̀ mọ́ ọdún ìtúnu àwẹ̀, òun náà ni wípé al-iktharu mina takbir, gẹ́gẹ́ bá a ti ṣe wí sẹ́yìn wípé a fẹ́ ká máa kábàrà lọ́pọ̀lọpọ̀ ní ọjọ́ náà. Ńgbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ní kábàrà látàlẹ́ tó fi dàárọ̀ títí títí tó fi dìgbà tí à ń lọ fún ìdì láti lọ kírun ní mọ́ṣáláṣí. Eléyìí a fẹ́ ká tẹ̀síwájú níbi mímọ́ ṣe bẹ́ẹ̀. Wa yastamiru hatta salatal Eid, a sì fẹ́ ká máa kábàrà yẹn lọ títí tí ó fi di pé a kírun ìdì ni, torí àyà Kùránì tí ń sọ báyìí pé walitukmilul idda walitukabbirullaha ala ma hadakum. Àfẹ́kẹ́ máa gbọ́ kẹ́ pé òpin kẹ́ mú àwọn ọjọ́ àwẹ̀ yín, afẹ́kẹ́ ṣe òpin, afẹ́kẹ́ mú òǹkà rẹ̀, kẹ́ mú dópin, kẹ́ mú dógóńgó. A sì fẹ́ kẹ́ máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ọba lórí fífọ̀nàmà tó fọ̀nàmà yín. Nínú àwọn àdájọ́ tó rọ̀ mọ́ ọdún ìtúnu àwẹ̀ ibà kan náà, òun náà ní pé tá a bá fẹ́ máa lọ sí ìdì, síwájú pé kó tó di pé a lọ sí ìdì, àfẹ́ al-iktisal, A fẹ́ kí yín ọwọ́ ẹ̀ ìwẹ̀ tá a wà á wẹ̀ yìí, ìwẹ̀ bá ti máa wẹ̀ àwọn ìwẹ̀ ọ̀ranyàn ni, àwọn ìwẹ̀ jánábà àti gbogbo àwọn ìyókù bá ti máa wẹ̀ wọ́n. Sífà náà òun náà ní bá ti ṣe gbà wẹ̀ ìwẹ̀ ti ìdì, àníyàn wọn náà ni ó yàtọ̀. Ìṣe bẹ́ẹ̀ nínú súnà àwọn khulafa rashidin ni, nínú súnà nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà a fẹ́ kéèyàn ṣe tajammul, kéèyàn ó ṣọ̀ṣọ́, kéèyàn ó múra dáadáa, wa tatayyub, kéèyàn sì lo tùràrí, wà lubsu ahsani siyab, bẹ́ẹ̀ sì ni a sì fẹ́ kéèyàn wọ èyí tó bá dáa jù nínú àwọn aṣọ rẹ̀. Eléyìí nínú àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ ìdì lílọ ni ní ọjọ́ ìtúnú àwẹ̀. Bákan náà nínú àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ ìdì lílọ yìí ní ọjọ́ ìtúnú àwẹ̀ yìí, òun náà ní pé síwájú ká tó máa lọ fún ìdì náà, a fẹ́ kéèyàn jẹun síwájú kó tó lọ ìdì. Jíjẹ tá à ń sọ pé kó jẹ yìí, òun ni pé a fẹ́ kó fi nǹkan sẹ́nu léyìí tó fi yàtọ̀ síbi tí ọdún ti iléyá, léyìí tó ṣe yí pé tiẹ̀ a fẹ́ ká jẹun ká tó lọ, a fẹ́ ká fi nǹkan ẹnu, a fẹ́ ń gbà bá dé ní ká jẹun. Àmọ́ tí ọdún ìtúnú àwẹ̀ lókùn ìgbà tó ṣe pé a ti túnu ni, a sì fẹ́ fi rin ilẹ̀ rẹ̀ ipa ti túnu nínú súnà nẹ́bì sallallahu alayhi wa sallam, òun ni wípé a fẹ́ kíyàn fi nǹkan ẹnu síwájú kó tó lọ. An ya'kula qabla salat, kíyàn ó jẹ nǹkan kankan, wa an ya'kula tamarat witran, ìmọ̀ kíyàn ó jẹ bíi dàbínú ni, tẹ̀bínú tí yóò bá wá jẹ ní ti súnà rẹ̀, kí yóò jẹ ní wítìrì, àti kó jẹ bóyá bíi mẹ́ta ni tàbí márùn-ún tàbí méje nírú àwọn òǹkà bẹ́ẹ̀. Eléyìí òní súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó rọ̀ mọ́ ọdún ìtúnú ààwẹ̀. Bàbá tí wọ́n ń lọ fún sí mọ́ṣáláṣí náà níbi ọjọ́ ọdún náà, a fẹ́ kéèyàn ó rìn lọ. Mustahabi ni pé kárinṣẹ̀ lọ síbi mọ́ṣáláṣí tá a ti kírun ìdí lókùngbà tí ibẹ̀ ò bá kọjá ń tá a bá lè rinṣẹ́ rẹ̀, tó sì jẹ́ pé rírinṣẹ́ lọ ọbẹ̀ náà yóò bá rọ̀ wá lọ́rùn, kò sí tó burú ń bẹ̀ nínú súnà nẹ́bì ni. Nínú súnà náà bákan náà tó tún wá rọ̀ mọ́dún ìdí, òun náà ni pé ń bá a bá wá ń darí bọ̀, àfẹ́kọ́jẹ́pọ̀ náà tá a gbà bọ̀ kó yàtọ̀ sí ọ̀nà tá a gbà lọ fún àwọn ẹni tí irú bẹ́ẹ̀ tó bá rọrùn fún wọn níbi mọ́ṣáláṣí ibi tí wọ́n bá ti lọ kírun. Gbogbo àwọn ìtawí àwọn ní ìdájọ́ ṣẹ̀ríà tó rò mọ́ ọdún ìtúnú àwẹ̀. Kọ́lọ́n dákun kó jẹ́ kí ọdún náà kó bá wa láyé, kó sì jẹ́ ká sọdún náà pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Haske mai leƙa gidan kowa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.